Alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dọ́dẹ o, alákàndá mi mọ̀dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o, a ní bó ṣe wí bó sodò ń kọ́, òṣùpá ó pé méjì ní sànmọ́ o, alákàndá mi mọ̀ dé, bójèdè tó jinlẹ̀ o, alólàṣà ò gbọ́dọ̀ dì mẹ́rí. My brother, my sister, ẹ máa ń bọ̀ o, alóyà kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o.
Well, ẹ jẹ́ kí n kí ẹ̀yin èèyàn mi kú dédé àkókò yìí. Òye yé mi pé ilẹ̀ ti ṣú, even lọ́dọ̀ wa ní Nàìjíríà, aago 10 ti kọjá lálẹ́, ṣùgbọ́n wọ́n ní kínní kínní ẹni òní ẹ̀wù mọ̀ ń bọ̀ nájàre, bó oroko tó rodò ọba ń bẹ̀, kò sẹ́ni tí yóò gbé. A ní láti sọ̀rọ̀ díẹ̀ nípa cabal, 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 cabal táwọn èèyàn máa ń sọ this while. Mia cabal kan wà l'Aso Rock, cabal kan wà l'Aso Rock, cabal kan wà l'Aso Rock. Láti àìmọye ọdún sẹ́yìn láti ń gbọ́, to the extent pé ẹni tó jẹ́ ìyàwó ààrẹ Aishat Buhari, ó kúrò ní Aso Rock because of this same cabal. Ó jáde, kò gbé Aso Rock mọ́. Torí ta ni? Torí cabal. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ ní ìyá ọkọ, táwọn ìyá ọkọ yín máa ń fẹ́ jẹ gàba lórí àwọn ọmọ wọn, lórí ọkọ yín, pẹ̀lú gbólóhùn pé èmi mo bí, èmi mo tọ́, èmi mo wò ó dàgbà, ìgbà tó rí nìwọ́ tó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́, tí wọ́n máa ń fẹ́ take control gbogbo ìgbésí ayé ọmọ wọn. Ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́rọ̀, because báwo ni cabal yìí ṣe jẹ́? Kí ló dé tó fi jẹ́ apàṣẹ ní Aso Rock? Ta là rẹ, ta là pàṣẹ? Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní èmi Àkàndá ọ̀rọ̀ ti jáde láti wá sọ pé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari kọ́ ní ń pàṣẹ ní Aso Rock. Ìgbà kan àwọn èèyàn kan sọ pé Buhari ti kú, Jubril kan láti Sudan òun ni Buhari. Mo ní no, Buhari gangan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ṣùgbọ́n assignment bíi mẹ́rin péré ní Buhari wa ló ní everyday. Òun náà ni pé ká sùn ká jí Nigeria Enterprises, kó jẹun, kó lóògùn, kó sì sùn padà. Nípa ọ̀rọ̀ Nàìjíríà, wàláì, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ò ní issue kankan, because àwọn doctor ti advice ẹ̀, and gẹ́gẹ́ bí ẹni tó ti dàgbà, bàbá 80 years, advice ẹ̀yọ̀ kan tán lè fún ni pé you don't need to stress your heart, you don't need to stress your mind, you don't need to stress your head, you don't need to disturb yourself. Take Everything easy. Ó wà very very painful that àwọn èèyàn kan jókòó síbì kan, wọ́n sì waste ọdún 8 nínú ọdún wa, wọ́n dẹ̀ tó ń gbèrò láti waste another 8 years. Ìbànújẹ́ ọkàn bẹ̀ wá ni pé ìwọ tó wá jọmọ Yorùbá, ìwọ náà dẹ̀ wá ń play along. The same set of people ló control ayé wa for the 8 years tí Buhari lò. Buhari ò ní nǹkan kan ṣe pẹ̀lú Nàìjíríà. Whether you take it or you leave it, me don't care, but I will say my own. Bó ṣe rí lọ́kàn mi, pẹ̀lú ojú ìwòye mi, pẹ̀lú ìwádìí mi. Iná ibìkan ọ̀dá o, omi ibìkan ọ̀dá o, ojú òpópónà ibìkan ọ̀dá o, kò sẹ́lẹ̀ ìtọ́kan Buhari ń bẹ̀. Àwọn èèyàn kan ló ń take decision. Now, àwa sọ̀rọ̀ nípa cabal. Ká tó sọ̀rọ̀ nípa cabal, yóò wù mí ká sọ̀rọ̀ nípa àwọn Yorùbá Nation occupiers tí wọ́n arrest lánàá. Ṣé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, kó tó crash làsọpọ̀ máa crash, ó dẹ̀ ti crash. Là ń sọ pé ó yẹ ká ní plan B. Oríṣiríṣi nǹkan ló crash ẹ̀ tẹ́yìn gangan mọ̀ tá à ní láti ẹsẹ̀ mọ́ repeat tàbí ṣàlàyé lórí ẹ̀ mọ́. Arábìnrin kan wá ń bẹ, Maria Magdalene lórúkọ rẹ̀, Dúpẹ́ Onítìrí ńlọkọ rẹ̀ míì. Ìsúláìlú ògiri òkò ni wọ́n ń pe woman yìí. Abániwọ̀ràn bá àrídá, àwọn èèyàn kan ò rí ọ̀ràn dá. Dúpẹ́ Onídìrí dẹ̀ bá wọn wá ọ̀ràn. Àwọn náà wà ní làákàyè, because as far as I'm concerned, kò sọ́mọ kékeré láàrin wọn. Wọ́n wá ń tẹ̀lé ẹni tí ò níyè nínú, tílé ayé tiẹ̀ gangan ò wúlò fún, kọ̀mọ́nú odó tí ó dọ̀rùn lásì, ẹni tó ti jáde láti dupò gómìnà ìpínlẹ̀ Èkó rí, ó wá dé lọ́sàn-án gangan, ó hijack struggle máwọn tó ti ń gbé bọ̀ lọ́wọ́, ó dẹ̀ fọ́ lójú, ó dẹ̀ tẹ́ mọ́lẹ̀ báṣabàṣa. Pẹ̀lú bá a ṣe mọ̀ pọ́wà gullible, bá a ṣe mọ̀ wípé kò ní ètò, bá a ṣe mọ̀ pé kò ní direction, àwọn èèyàn kan dẹ̀ sí ń tẹ̀lé, because ńgbà téèyàn bá gbójúgbóyà tó ló ń declare spiritually, tó wá ń da àwọn ewúrẹ́ kan, àwọn àgùntàn kan gọ̀lúgọ̀ wípé kí wọ́n lọ reclaim, àwọn yẹn náà wá jáde ṣàṣàṣàṣàṣàṣà bíi mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, 10. Wọ́n kóra wọn lẹ́yìn, gbé banner dání, wọ́n láwọn mú lẹ́tà lọ sí governors offices nílẹ̀ Yorùbá. Àrítìpínlẹ̀ Ọ̀yọ́, àrítìpínlẹ̀ Èkó, àrítàwọn ìpínlẹ̀ tó kù. Ẹjá wá gbà pé lóòótọ́ ni wọ́n mú lọ sáwọn ìpínlẹ̀ tó kù náà. To them, àwọn ti reclaim. Woman yìí wá tún sọ fún wọn pé lẹ́yìn tá a ti declare, tá a ti reclaim, ká occupy ìlú kù. Ó ti àwọn gọ̀lúgọ̀ sẹ́nu kú pé láti occupy, èèyàn kì í mọ́wọ́ lẹ́rán kó sọ pé òun occupy o. Wọ́n lọ sí àwọn government houses yìí láti lọ gba nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wọn, that is ilé ìjọba. As gullible as they are, àwọn náà dẹ̀ tún gbarú advice bẹ́ẹ̀. Wọ́n láwọn fẹ́ lọ occupy ilé bàbá wọn. Wọ́n arrest àwọn tìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n arrest àwọn tìpínlẹ̀ Èkó. Wọ́n gbé generator, gbé nǹkan tí wọ́n fi dáná oúnjẹ lọ́wọ́, páwọn fẹ́ lọ protest láti occupy.
And trust me, àwọn agbófinró ọ̀rá yìí nonsense, wọ́n arrest wọn. Now, concern mi ni pé sí àwọn èèyàn wọ̀nyí ọmọ nǹkan tí wọ́n ń fà lẹ́sẹ̀, pé àwọn gbèrò láti dojú ìjọba kan bolẹ̀ nígbésẹ̀ tó ń gbé yẹn bọ̀, tí wọ́n bá kó tán bá dáná ìbọn fún wọn, a máa ní àwọn tó protest tí ó mú nǹkan ìjà lọ́wọ́, ṣùgbọ́n tí wọ́n ń gbé ìgbésẹ̀ ìjà, because kò síjọba tó máa lajú lẹ̀ kẹ́nìkan sọ pé òun fẹ́ wá occupy ibi tó wà. Ó mú nǹkan jà dání o, kò mú nǹkan jà dání o, wọ́n ti gbé ojú agan ìjà sí wọn nìyẹn. Àwọn náà dẹ̀ máa múra jáde wọ́n. My question, ṣérò Nàìjíríà lèyẹn máa occupy? Ta ló advice àwọn èèyàn wọ̀nyí? Ǹjẹ́ wọ́n ní legal adviser? Ọ̀jọ̀gbọ́n mélòó ní ń bẹ láàrin wọn tí ń pè wọ́n ṣàkíyèsí? Agbẹjọ́rò àgbà wo, adájọ́ àgbà wo ni wọ́n ń fọ̀rọ̀ lọ̀ kí wọ́n tó gbègbèsẹ̀? Ta ni ogun yẹn fún Dúpẹ́ Onídìrí tí ń pè tọ́bi òṣòro? Kí lè ròǹgbà ẹ̀ sáwọn èèyàn tí ń káàkiri yìí? Ṣé bóun ṣe wà, báwọn ṣe wà gullible ló náà wà gullible? Ńlá fi mọ̀ pé Ọlọ́run ní jẹ́ kí ẹni tọ́gọ̀ ọgbọ́n kọlọ́gbọ́n ó lè máa rí nǹkan tó jẹ bí iṣu. Bẹ́ẹ̀ ń tọ́gọ̀ bá gbọ́n, ebi ọ̀pọ̀ ọlọ́gbọ́n kù. Do you know pé àwọn èèyàn kan sì ti ń contribute owó fún Dúpẹ́ Onídìrí? Àwọn èèyàn kan sì nígbàgbọ́ pé election ò ní wáyé ní February tá a wà yìí. Bí election bá wáyé, kì í ṣe torí ọ̀rọ̀ Yorùbá Nation ní ọjọ́ wáyé, ète àti ìdìmọ̀lù àwọn èèyàn kan ni tí wọ́n jókòó sí Aso Rock tí wọ́n pera wọn ní kàbá. Ànígbà tí àwa wádìí òfin tó tó tá a fi mú fúnlẹ̀, àwa rí i pé èèyàn kan ṣoṣo náà ní kàbá yìí. But àwọn èèyàn ti mọ̀ lọ́jọ́ pípẹ́, wọ́n wá ń fọ̀ lẹ́nà, wọ́n wá ń pa lówe, wọ́n wá sòótọ́ ọ̀rọ̀. Rochas Owelle Okorocha wọ́n sọ pé tó ń bá sọ tí ń gbé l'Aso Rock, ìkan kan ṣẹlẹ̀. Ìbíkúnlé Amósùn sọ the same thing, oríṣiríṣi àwọn èèyàn sọ the same thing, ṣùgbọ́n wọn ò kí ń lè sọ délẹ̀. Kí ló fà á tí wọn ò kí ń lè sọ délẹ̀ ni pé àwọn ní nǹkan tí wọ́n fẹ́ gbà ń bẹ̀. Wọ́n láfojúsùn, wọ́n láfojúdá, wọ́n ní èrè tí wọ́n fẹ́ jẹ, wọ́n ní lè pa. Ojú ìmọ̀lẹ́ wọn ò tí ì kú òlọ́tí, ọkàn ìgbàgbọ́ wọn ò tí ì kú òlóró. Ìyá mọ́ọ̀mí alójú ìmọ̀lẹ́ òkú òlọ́tí, ó bímọ tó sọ mùtíyá, ọkàn ìgbàgbọ́ òkú òlóró. Wọ́n ní ó mú ọkọ̀ sàmìwá ó ní Roland. So now, kí ló wá fa ìfín ìdí kókò tá a bẹ̀rẹ̀ sí ní tú káàkiri ní ọ̀rọ̀ tí Malam Nasir El-Rufai sọ àtọ̀rọ̀ tí Jagaban Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ wípé some elements in the Aso Rock, wọn ò fẹ́ kó òun orílẹ̀ ìjọba dé, wọn ò fẹ́ kó òun ó ṣèjọba, wọ́n fẹ́ dàrú mọ́ lọ́wọ́ náà ṣe fowó kówó epo lèpo ṣe wọ́n gógó láàrin ìlú ni kò fi sí new note níta. Àwa rò pọ́rọ̀ òṣèlú ni, not until tí Malam Nasir El-Rufai tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna tó wá jáde pé there are some elements In Aso Rock. Wọ́n wá ní Buhari ní bá wé wá, lòun ò dárúkọ Buhari o, òun ò dẹ̀ dárúkọ ìjọba. N tó ń sọ ni pé àwọn element kan ń bẹ ní Aso Rock. Ó ní ẹni, ó ní ìgbà tó ń sọ pé element kan ń bẹ ní Aso Rock, ó lẹ́ni tó ń bá wí mọ̀ wípé òun lòun ń bá wí, but he doesn't mention any name. But ẹni tí Yorùbá ní tòwe bá jòwé ẹni bàbá lè sọ̀rọ̀ èròjà ń báyàn pé ẹni tí mò ń bá wí tó wà l'Aso Rock yẹ o, ọmọ wípé òun ni mò ń bá wí. Àwa bẹ̀rẹ̀ sí ní fimú fínlẹ̀, àwa rí i pé Alhaji Mamman Daura òun gangan ni cabal tó wà ní Aso Rock. Ẹnu wa gbà á láti sọ báwo ló ṣe wá jẹ́, màá ṣàlàyé ẹ̀ ní kọ̀ọ̀kan. Now, ta ni Mama Daura? Ṣé mo pè dáadáa àbí Màmá Daura ni? Ìgbà tán tiẹ̀ máa ń darúkọ ìgbà yẹn, Mama Daura, Màmá Daura, a máa ń rò pé obìnrin ni, ọkùnrin ni. Bó ló ṣe jẹ́? Kí ló dé tó fi lágbára tó bẹ́ẹ̀? Ó ju ajagun fẹ̀yìntì Muhammadu Buhari lọ with 3 years, 30 ọdún lọ́wọ́ ẹ̀. So ọmọ ẹ̀gbọ́n Buhari ni Mama Daura. Now, but láti ìbẹ̀rẹ̀ ayé Buhari wá, Mama Daura yìí ni máa ń control ayé Buhari. Ẹlẹ́mìí Àkàndá parọ́. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí èèyàn, ẹ wá wádìí dáadáa. Màá sọ díẹ̀ nípa bí màá yìí ṣe jẹ́. Number one, wọ́n bí lọ́dún 1930, lọ́dún 1933. Now, orúkọ ẹ̀gbọ́n Buhari tó bí Mama Daura, ìyẹn máa ń jẹ́ Waziri, kí ló kọ rẹ̀? Waziri Alhassan. So nígbà tí bàbá Buhari kú, Waziri yìí ó ní ó dàbí alábòjútó ìyá Buhari, ẹni tí ń jẹ́ Suliat. Òun ló ń tọ́jú ìyá Buhari pẹ̀lú ọmọ mẹ́fà tí bàbá wọn fi lẹ̀, including Muhammadu Buhari kónkóló tó jẹ́ àbígbẹ̀yìn wọn nígbà yẹn. Buhari nígbà tó wà ní kékeré, ilé kéwú ló kọ́kọ́ lọ kó tó lọ léèwé. Nílé kéwú ẹ̀ láàárọ̀, wọ́n máa ń kọ́ Quran for 4 hours. Buhari wá yọ̀lẹ tó jẹ́ ààrẹ nísìn, ó wá yọ̀lẹ ńgbà tó wà ní kékeré, kò mọ̀ jèrè lọ, eré nìkan ló fẹ́ ṣe. Tó ń tẹnu ẹ̀, ọmọ gbọ́dọ̀ mọ́kàwé, wọn sọ ọ́ léèwé, kò serious, ó ń sá níléèwé. Mama Daura yìí ńlọ́ba sọ̀rọ̀, ńlọ́ control ayé ẹ̀ tó fi fìdí mọ́lẹ̀, tó fi kọjú mọ́ ẹ̀kọ́ ẹ̀. Ńgbà tó tún wá di ọdún 1961, Mama Daura yìí ńlọ advice ajagunfẹ̀yìntì Muhammadu Buhari láti darapọ̀ mọ́ sí ológun. Kò sí nǹkan tí Buhari fẹ́ ṣe láti bẹ̀rẹ̀ ayé ẹ̀. So tá a bá sọ wípé kí wá ló fà á, mò ń bọ̀ o, mo mọ ibi tí mo dé o. Kò sí nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀rẹ̀ ayé ẹ̀ títí dì sìn tí òkè ń fi lọ Mama Daura. Now, ká wá sọ pé Aishat Buhari ti fẹ́ ọkọ ẹ̀ for more than 30 years. Mama Daura ti mọ Buhari for more than 80 years. Ló ti ń guide ẹ̀ bọ̀, ló ti ń ṣàkóso ilé ayé ẹ̀, ló ti ń direct ẹ̀, ló ti. So whatever tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari bá fẹ́ ṣe, yọ gbàṣẹ lọ́wọ́ Mama Daura, because ká ní kò rí bẹ́ẹ̀, àdéhùn ti wà Lóòótọ́, not written agreement but verbal agreement within the APC party that tí Buhari bá ti ṣe ọdún 8 o, ètò ìṣàkóso ń lọ sí South and there is no other candidate than Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. But Mama Daura doesn't have interest in relinquish the power to the South. Interest ẹ̀ ní Alhaji Atiku Abubakar. Ọ̀rẹ́ ni wọ́n, confidant tiẹ̀ náà ni. So Alhaji Atiku Abubakar, ó ti kọ̀wé sí Mama Daura láìmọye gbà, ó ti seek interest ẹ̀, ó ti seek assistance ẹ̀. Ìyẹn dẹ̀ ti fi lọ́kàn balẹ̀ pé lẹ́yìn Buhari o, òníyọ́jà rẹ̀. Ìyẹn ló ń fún Àtíkù ní confidence. Ìyẹn ló fà á tájagunfẹ̀yìntì Muhammadu Buhari ò fi kéde àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, because kò ní interest nínú ẹni tó fẹ́ sọ sí ìdí ẹ̀. According to Malam Nasir El-Rufai, màá yá ọ̀rọ̀ kan lò nínú ìfọ̀rọ̀wérọ̀ Nasir El-Rufai lórí TVC, kí TVC ò foríjì mí pẹ̀lú bí tí mo fẹ́ yọ lò yẹn. Mi ò láṣẹ àtagbára lórí ẹ̀ o, ṣùgbọ́n kó foríjì mí láti make reference kí n tó continue ọ̀rọ̀ mi lórí Buhari àti Mama Daura. Mọ̀ ń bọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ play ọ̀rọ̀ Malam Nasir El-Rufai.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní tọ̀ púpọ̀ jù, ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis, Tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré yanjú ọ̀rọ̀ tí àwọn Yorùbá Nation occupiers yìí tí wọ́n arrest now. Àwọn tí wọ́n mú lẹ́kọ̀ọ́, wọn ò tí ì fi wọ́n lẹ̀, wọ́n kó wọn lóṣogbo bẹ́ẹ̀ náà bí nǹkan. Now, do you know pé àwọn èèyàn wọ̀nyí sì nígbàgbọ́ nínú Madam Onítìrí àti sọ́yẹ kó rí bẹ́ẹ̀, to the extent pé wọ́n ń sọ fáwọn èèyàn pé kán bá wọn sọ fáwọn èèyàn tí ń bẹ lókè, káwọn sọ fún sọ́yẹ kó rí bẹ́ẹ̀ o. Woman kan sáré sí voice note kékeré ẹ̀ pé wọ́n ti kó àwọn sínú Black Maria o, wọ́n ti ń kó àwọn lọ o, àwọn ọmọ ibi tí wọ́n ń kó wọn lọ o. Ẹ já play àwọn voice note yẹn kéékèèké náà láti establish ẹ̀.
Ẹni orí yọ ó dilé ni o. Ẹ jọ̀ọ́, bá mi pè wọ́n lókè o. Àwọn tó ń kó lọ yìí kàn lọ bá wa release wọn o.
Kí wọ́n pe tani tani ń bẹ lókè tó fẹ́ release wọn, tó fẹ́ bail wọn, tó fẹ́ gbà wọ́n lẹ̀? Ṣé Dúpẹ́ Onídìrí ni yóò wálé ni? Owó baba dámì Ìgbòho ṣànìkan ní máa ń ṣerú ẹ̀, tọ́jẹ́ pé máa ń dúró tìyàn gbágbágbá bọ́n bá arrest èèyàn báwọn. Wherever tó wù kí Ìgbòho ṣá wà, yóò sì tún máa control láti bẹ̀, yóò tún máa lo network káàkiri, yóò make sure pé ó máa release wọn. Ìgbòho ṣàwùdẹ̀ ní déédéé tí àwọn èèyàn sẹ́nu kú bẹ́ẹ̀. Ẹ rántí pé tí jó ní ìtọ́sẹ̀lẹ̀ mo ní Ìgbòho fúnra voice Ìgbòho la gbọ́ lóòótọ́ o, ṣùgbọ́n Ìgbòho kọ́ ní sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ under some pressure.
Hello, ẹ wò, wọ́n ti kó wa. Ẹ bá pe àwọn èèyàn lókè o. Wọ́n ti kó wa wà ní Black Maria, àwọn ibi tó ń kó.
Hello, ẹ wò, wọ́n ti kó wa o, àmọ́ ibi tán kó wa lọ àwa nù Black Maria, bá wa pa àwọn èèyàn lókè. Ta ní bẹ lókè tán fẹ́ bá ń pè? Ibi tí àtẹnujẹ, àìnírònú, àìnílàákàyè, àìgbọ́n, àìlónímọ̀ràn, àìlèdánúrò yín tó tì í lọ ńlẹ̀ tí bára yín o.
Mo gbọ́ message kan sì ní Ogun State Occupy. Àwọn ẹjọ́ consent message yẹn sí ìyàwó àṣeyẹ kó rí bẹ́ẹ̀ o.
Ìyá wọn.
Nǹkan tó ti
Ìyá wọn sọ yẹ kó rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀.
Pé bóyá nǹkan tí a lérò ó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ o, nǹkan tètè wá tún ṣe sí.
Àtúnṣe kí náà fẹ́ wá sí i? Máàlù kan tí Ọlọ́run ọba ń tán ayé ẹ̀ ṣe, ó ti ó fún wọn lésì. Mo fẹ́ kó náà wà on record.
Kí ló ń ṣe àwọn dìdìrín Yorùbá yìí tó ń sunkún, tó ń sunkún sábọ̀? Ṣèbá ní kẹ́ má tẹ̀lé yọ ní tìrí, ṣèbá tẹnujẹ ló ń pa yín. Ṣojú yín ti já, ṣojú yín ti já. Ṣé èèyàn fẹ́ kó Yorùbá papọ̀ papọ̀ ló ń pè yín lẹ́yìn ẹ ló ń tàn yín? Ṣojú yín ti já. Ṣé ti gba governor office? Ṣé ti gba senate office? Ẹ ṣé ti gba police station? Occupying ẹ̀yin sùn ẹgbẹ́ àní láti 45 sí 65. Àwọn dìdìrìn generation ni wọ́n ṣé. Sójú ẹ̀yin fọ́ ni? Sẹ́yìn òrí pé yorí tìrì ń tọ̀ wá ni? Ẹ wá ń lament, ẹ̀ ń pariwo, ẹ̀ ń sunkún sábọ́. Ẹ sójú yín ti já. Ẹ ṣé gbọ̀wọ́ lè pèpè ká jáde kọ́ ní báyìí? Pọ́tẹ̀sì máa yìnbọn fún wa, ìró sì máa sùn. A ní afájú nìyẹn onítìrí, afájú lẹ́yìn tẹ̀ ń tẹ̀lé òun wájọ́ lójú kan. Sójú yín ti já. Ṣé bá ṣe ń gbàlú nìyí? Ṣé èèyàn lè gbàlú lásọlẹ́ṣọ̀? Ṣé èèyàn lè báyàn nínú struggle kọ́nà fẹ́ dá ṣe tòun lọ́tọ̀? Wáyé tó ṣe ti form group tiẹ̀ lọ́tọ̀, wáyé tó ṣe wá bá wa? Ṣé látijọ́ tó ti dé, ṣé movement ní lọ síwájú? Ẹ kì í ṣe lament yìí náà ni, argument yìí náà ni, ariwo yìí náà ni. Ǹjẹ́ ní lọ síwájú? Ṣojú yín ti jẹ́ occupy ẹ. Àwọn dìdìrìn, àwọn dìdìrìn, àwọn sùn ẹgbẹ́, àwọn nàpákó, àwọn tó jẹ́ problem àárín wa. Tí onítìrí bá tẹ̀lé tọ́lá yìí bá pẹ́ bíi tiwa tá a bá tẹ̀lé ìjọ ní onítìrí máa ní impact. Ẹ̀ wá ń lament, ẹ̀yìn alátẹnujẹ, owó tó yẹ kẹ́ fi jẹun, ẹ fi wọ mọ́tò, ẹ̀ ń jẹ̀yà kiri. Ṣé èyí lè occupy ọ́fíìsì gómìnà ni? Mélòó lè ra yín? Kí ni nǹkan tẹ́ gbé dání?
Ó fẹ́ gbé ṣúgà.
Kí lẹ jẹ yó? Ta ló ń tì yín? Ẹ̀yin sùn ẹgbẹ́ ẹ̀ tẹ́ ẹ̀ dúpẹ́ tí wọ́n jẹ́ yín. Ẹ ṣé bẹ́ẹ̀ sọ fún yín? Ṣé bẹ́ẹ̀ sọ fún yín? Ẹ wá ń lament nínú group, ẹ pariwo fáyé, ẹ táṣírí ẹ ẹni tó ń ga yín. Ẹ ìyá tí ò ní structure kankan, ìyá 419, ìyá sàkámàǹjẹ, ìyá scammer, àgbà yahoo, àgbà aka. Ẹ ṣojú yín ti Johnson. Ẹ lọ pariwo lórí ètò ẹ, kẹ lọ lament gbogbo ìdá lament sórí bíbá yìí.
Ó ti tó. Ìwọ̀nba tí mo play níbẹ̀ náà ti tó. Wow, máàlù yìí make day mi nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn lánàá. Mo rò pé ẹni tí sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo fẹ́ sọ, because ká láwọn èèyàn wọ̀nyí láròjinlẹ̀, báwo lẹ ṣe máa dìde ńlé yín tẹ́nìkan máa sọ fún pé ẹ fẹ́ occupy ibì kan, tẹ́yìn náà dẹ̀ máa nígbàgbọ́ bẹ́ẹ̀, tẹ́dẹ̀ lérò bẹ́ẹ̀, tẹ́dẹ̀ máa jáde bẹ́ẹ̀ pé fẹ́ lọ occupy ibì kan? Woman tó ná mọ̀ọ́yìn sọ lọ́kọ̀ ńlé, tó bá lọ́kọ̀ ńlé, sọ fọ́kọ ẹ̀, tó bá sọ fọ́kọ ẹ̀, kí lọ́kọ ẹ̀ sọ? Àbóhùn àtọkọ wọn jọ wà ńbẹ̀. Bí ọba wa lọ́kọ ńlé, sọ láwọn ọmọ gidi. Bọ́ bá láwọn ọmọ gidi, kí ni wọ́n sọ fún ibo ló sọ ló dágbére fún ọ pé òun lọ? Àkíyèsí wo ni wọ́n pe mọ́mì wọn sí? Àbírù ròǹbòrùn ìpò ẹ̀pà ò tí ẹ̀ sún wọn, ó yẹ kẹ́ ẹ ti mọ bọ́ ọmọ náà ó ti rí. Bí ìyá ọba ti dáa, òwú tí yàgbọ́n lọ́mọ ọ̀ràn, òwú tí yàgbọ́n lọ́mọ ọ̀ràn. So now wọ́n ti occupy, àwọn ọlọ́pàá dẹ̀ ti occupy wọn. Yes, àwọn fẹ́ occupy, but àwọn pólísì wọn ò gbàgbó, wọ́n wá occupy wọn sínú cell. Ó ṣeéṣe kí wọ́n wá gbé wọn lọ ilé ẹjọ́ tàbí kí wọ́n gba bail wọn, ṣùgbọ́n wọn ò ní bọ̀fẹ̀, kò sọ̀fẹ́ ni, kò sọ̀fẹ́ ni, wọn ò ní bọ̀fẹ́ jáde ń bẹ̀ wọn. Now À ń sọ̀rọ̀ nípa Mama Daura. Mo wá ní mo fẹ́ play ọ̀rọ̀ tí Malam Nasir El-Rufai sọ, àti play ọ̀rọ̀ tó sọ nípa pé òun sọ wípé element wà ní Aso Rock. Mo fẹ́ play lè tí ó fi sọ pé àdéhùn wà láàrin àwọn nínú ẹgbẹ́ òṣèlú àwọn. All of a sudden, àwọn kan dìde, wọ́n fẹ́ dàdéhùn rú. Òun fúnra lára ń lọ bá Buhari, òun sọ fún un kí ló ń rò nípa ẹni tí yóò padà gbàjọba lọ́wọ́ ẹ̀. Buhari sọ pé òun ò ní interest nínú ẹ̀, pé kò dẹ̀ sí nǹkan tó kàn òun, àwọn èèyàn tó bá dìbò ni wọ́n á ní kò rí bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú, gẹ́gẹ́ bí ààrẹ tí ń bẹ lórí àlééfà, ó yẹ kó láfojúsùn ipò tó ń wà yìí, legacy tó ń build yìí. Bó tiẹ̀ jẹ́ pé a mọ̀ pé Buhari ò build legacy kankan, legacy tó ń build yìí, ta ló máa maintain momentum yẹn, tó máa raise legacy yẹn, tí ò ní jẹ́ kí legacy yẹn kú? Ó yẹ kẹ́ ẹ láfojúsùn sáà pé now the best thing fáwọn ò ní wípé òṣèlú tí ń lọ yìí, bí a bá fẹ́ kí ariwo pọ̀ lórí wa, à ń tá a bá fẹ́ play safe, tí a fẹ́ ṣe ní ìbí òjòbí bá a ṣe bẹ̀rù la bọ́ mọ́, ta fẹ́ wà fair, ta dẹ̀ fẹ́ do justice, ó yẹ kí ọ̀pá àṣẹ agbára kó lọ sí south. Buhari wá sọ fún un pé òun ó dẹ̀ make sense o. Now you are speaking, you are talking, you are making sense. Ó make sense. Jẹ́ ká gbà wípé agbára ń lọ sí south. Malam Nasiru El-Rufai wa ni ó ń béèrè lọ́wọ́ ajagunfẹ̀tì Muhammadu Buhari pé ṣé bá a ṣe sọ yìí ló ṣe wà? Buhari ní bẹ́ẹ̀ ni. Òun lè sọ síta bá a ṣe jọ sọ yìí? Buhari ní bẹ́ẹ̀ ni. Nasiru El-Rufai ni ó ní the first governor tọkọ sọ wípé ọ̀pá àṣẹ agbára ń padà lọ sí south. Lọ́kàn àwọn dẹ̀ ní àwọn ò ní candidate méjì ju aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ. Kínìdí ni pé Bọ́lá Ahmed Tinubu ti pay dues, ó ti sojú sí ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ gidi, ó kópa tiẹ̀. Àwọn dẹ̀ ti mọ̀ wípé ó fẹ́ ṣe ààrẹ, àwọn dẹ̀ mọ̀ pé ó kúnjú òṣùwọ̀n. Gbogbo àwọn táwọn jẹ́ governor ní north, àwọn ṣèpàdé papọ̀ láti kéde àtìlẹ́yìn àwọn fún aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ok, lẹ́yìn ìpàdé àwọn tí gbogbo àwọn ti fẹnu kò táwọn ti gbà ní element tó wà ní Aso Rock, which is Mama Daura, Mamman Daura, tó jẹ́ uncle Buhari, ó wá bẹ̀rẹ̀ sí ní pé àwọn governors kọ̀ọ̀kan, ó bẹ̀rẹ̀ sí ní push wọn kan lọ gba form fún presidency láti north, lẹ́yìn táwọn ti fẹnu kò pé ok, ọ̀pá agbára ń lọ sí south. Ńlá fi rí àwọn tí wọ́n padà díje ní primary pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. So now, Mama Daura ó ní kàbá tí ń bẹ ní Aso Rock láti ìjọ yìí tí wọ́n ń gbé pò yẹnu, tí wọ́n wá ń kọ́fà tán ń da ṣọ́ọ̀bù lórí. Mi ò rò pọ́ necessary láti play fídíò yẹn mọ́, tàbí ẹ jẹ́ ká play ẹ̀.
In one of the conversations I had with the president, he told me that, "Look, I have no succession plans." I said, "Mr. President, you must be interested in your successor." He said, "No, no, no, the democratic process will produce a successor." I said, "No, sir, it doesn't quite work like that. You must have a thought, you must advert your mind to your legacy and who will preserve your legacy." And he said, "Okay, you have a point, I will think about it." So this was how we began the conversation. But throughout my conversation with President Buhari, up until I believe it was 2020, He did not even have a position. Then in 2020, I asked him a question. I said, "Look, where do you want your successor to be from? You don't have to anoint anyone. You don't have to pick anyone. I know how you think. You believe in this democratic process. You were converted from being a military dictator to a Democrat when you saw the collapse of the Soviet Union without firing a shot." He has told us this story several times. And he said to me, "Nasir, why are you asking me this question? After 8 years as president, the next president of Nigeria, under our arrangement, our unspoken arrangement, must be from the South." I said, "Thank you, Mr. President. Can I go public with this?" And he said, "Go ahead." People would recall that late in 2019 or early in 2020, I was the first governor to come out and say that the next president of Nigeria must be from the South. And so, to be fair to Mr. President, he has been consistent in private conversations, even in conversation with some of us as a group, he always said, "My next successor has to be from the South." So it was not very difficult for those of us in the APC, particularly the northern governors, to say this is the president's position and we don't need to go back to him. But what happened as the political process started was all kinds of games being played to take control of the party in a way to achieve a certain predetermined conclusion that was not very clear to us at the time. But one of the things that we pushed, and I must say that the Progressive Governors Forum mandated me at a point to go to the president and say, "We want you to tell us who you want as chairman of the party." Of course, as usual, the president said, "Look, why not all of them come out and we vote?" We said, "No, no, no, no. Mr. President, pick the chairman you are comfortable with. We will all support you." And he said the chairman should be from North Central. And finally, he said, Senator Abdullahi Adamu. We agreed. Now, once that decision was taken, it was a very clear signal that the next president would be from the South. And so what we did was to say, okay, the current chairman, sorry, the last chairman of the party was from South-South, now is going back to North Central. So we flip all positions, South-South go to North Central, North Central go to South-South. That's how we did the rezoning of positions. So having established the leadership of the party and the chairman is Northern, it was simply logical for us that the next president will be from the South, and we were all looking at limiting the competition among the aspirants to picking a Southern candidate. What was of concern to us was at a point when some governors and some senior members of the party from the north began to get calls from some elements in the villa nudging them to buy forms to contest the presidency. That began to worry us. So some of us went back to the president, "Mr. President, you know, what's going on?" The president said, "My position has not changed." So there were people that wanted President Buhari, believe it or not, outrageous as it may seem, there are people that were planning within our party for another northerner to succeed President Buhari. And for us as Northern APC governors, we had to sit down, look at this situation, look at what we believe our forefathers would do. We are Northerners. We are people of honor. We keep our words, and we respond to kindness with kindness. This is the culture, the political culture in the north. This is what Sir Ahmadu Bello Sardauna of Sokoto practiced. This is what Tafawa Balewa practiced. This is what Aminu Kano practiced. This is what J.S. Tarka practiced. And we talked to ourselves and said, we cannot allow this to make headway. We have a position. And all of us, including Governor Badaru of Jigawa, who was encouraged by those elements to buy a form, took the decision that the presidency must go south. We sent a delegation to the president to reaffirm that, and we made it public. That was the second step. The third step was, okay, now among the Southerners, who can we come to a consensus around who to support, or do we all go to the primaries? Because some of us supported Amaechi, some supported Osinbajo, some supported Asiwaju, and so on and so forth, and Fayemi. So again, we had to have other rounds of discussions. Of course, we couldn't come to agreement, all of us, because, I mean, one of us, Yahaya Bello, was running, and he wasn't going to step down. But still, the momentum was from the Northwest. The Northwest governors, along with Senator Wamako, who represented Sokoto, met, and after several meetings and back and forth, we decided that we'll go with Asiwaju Bola Ahmed Tinubu as a zone. And once that decision was made, Northwest had the momentum, Northeast followed, and North Central also followed to a large extent. And that's how we went to the convention quite confident that Asiwaju will have the numbers and the momentum. But we were even shocked by the margin because it was not only the northern APC governors that supported him, but you can see he had support across the country. And he emerged as a national candidate overwhelmingly. And I want to assure you, as we speak today, all the 22 APC governors, including those that contested for the presidency, are solidly behind this presidential candidature of Asiwaju, and we are doing all we can to ensure it succeeds. But for us as northern governors, it was a matter of honor. It was a matter of just doing what is right. It's a matter of doing what is fair. And it's a matter of doing what is just.
Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà Òkè Ọya náà fẹ́ dọwọ́rú, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn bíi Malam Nasir El-Rufai lélẹ̀ tó hàn tó sì dájú pé àwọn ará Òkè Ọya, number one, wọn ò kí ń fẹ́ kí agbára ó kò lọ́dọ̀ wọn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé wọ́n sọ̀rọ̀ bá ṣàdéhùn, wọn ò kí ń dúró ti àdéhùn tán bá báyàn ṣe, wọ́n máa ń dọwọ́ rú. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé wọ́n ní ìwọ̀ra, ojú kòkòrò wọn pọ̀ jù. Now, pápápátá ni Malam Mama Daura tá a pè ní Kàbá. Àwọn tá a máa ń sọ pé Kàbá, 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 wọn sọ pé Kàbás. Kàbá yẹn túmọ̀ sí, ó lè túmọ̀ sí ẹnìkan, ó lè túmọ̀ sí àkójọpọ̀ èèyàn. Àwọn agbára ìjẹgàba náà ń pè ní Kàbá. So a ti sọ díẹ̀ lára ìdí tí Mama Daura fi ní influence lórí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Náà ò tá wá ní máàlù yẹn, a ti sọ iye ìgbà tán, a ti sọ ìgbà tán bíi. Now, editor ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní newspaper tán pè ní New Nigerian. Ó dẹ̀ manage ẹ̀ lẹ́yìn ìgbà tó gẹ́gẹ́ bí editor. Lẹ́yìn ẹ̀ ló wá manage ẹ̀ from 19, ó manage New Nigeria newspaper láti 1969 sí 1975. Now, ó ní head of the African International Bank tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun náà ní chairman board of Nigerian Television Authority, NTA. Òǹkọ̀wé kan wà, orúkọ rẹ̀ a máa jẹ́ Padem. He wrote, and I quote, ó ní, "Daura will become a lifelong inspiration and confidant to Buhari, who guided him all through his formative years." So now tá a ti wá mọ̀ pé agbára kan ń bẹ ní Aso Rock, ogun tó fèsì àwa tá a wà ní South bí ti ń gbọ̀ tó yọ ní ń gbòsí yọ ní gbàgbede méjì yọ fófó. The earlier the better. Tí wọ́n òpònú articulate Obidient tó bá tètè padà wálé, Kó tó bọ́ sórí fún ọ. You are not doing it for Buhari, for Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu this time around. You are doing it for yourself, for your children and for your life and for your future. Tinubu ti jẹ́ ntọ́ fẹ́ jẹ́, ó ti dá ntọ́ fẹ́ dà. Wàláì, kọ́mọ̀ wọlé kò fail. Wọlé ní lọ́kàn pé àní ìdìbò fún, kò ní wọlé. Àgún láàgùn tẹ̀tẹ̀ jẹ́ ọmọ wọlé. Nbí Nàìjíríà lájọ wà, kò sẹ́ni tí ó fẹ́ sá lọ fẹ́ nìkan, ẹnìkan ò ní lọ́fẹ̀ẹ́ nìkan. Àjọ máa gbé Nàìjíríà, Nàìjíríà yìí o. Á pariwo, á panumọ́ títí dòní. Èrò sì kún báǹkì ni tán jókòó kalẹ̀ ńbẹ̀, wọn ò lóòdù owó sí ATM o, wọn ò dẹ̀ kó ńbẹ̀. Ìyẹn ní Fidelity Bank. Kò tiẹ̀ séèyàn ní Access. Èèyàn díẹ̀ wà ní First Bank, èèyàn wà ní kí lorúkọ ẹ̀, Zenith. But Fidelity ń ó rí bó ti rí àwọn èèyàn tí ń bẹ ń bẹ, ṣùgbọ́n wọ́n gba kádàrá, wọ́n gba kámú bẹ̀. Tó bá ti lọ nísìn, èmi àtẹ̀yìn máa gbàgbé ìyà tá a jẹ ní moment yẹn, a tún ti move on pẹ̀lú life. So bí Àtíkù bá ṣe mistake wọlé, bá a ṣe máa fara dà á tọdún 4 ó fi lọ náà nìyẹn. Òbí ò lè wọlé. N tó lè ṣẹlẹ̀ ni pé kóbi ó padà pọ̀ mọ́ Àtíkù. Ó ti wá rí pógun tó fèsì ilẹ̀ Yorùbá pọ̀. Òbí ò mú Yorùbá gẹ́gẹ́ bí vice, Àtíkù ò mú Yorùbá gẹ́gẹ́ bí vice. Àwọn méjèèjì yẹn máa wá dìmọ̀ lù papọ̀ at the end of the day láti form force láti lè defeat Bọ́lá Ahmed Tinubu. The earlier the better. Tí wọn náà bá bá wa kọrin ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀ kẹ̀sídìí aráàta, tó o fi ọkàn rẹ support Bọ́lá Ahmed Tinubu, gbàgbé hatred, gbàgbé ìkórìíra ọkàn rẹ sí, gbàgbé tó ṣe fúnra rẹ tó rò pó ṣe fúnra rẹ, gbàgbé owó baba ńlá baba rẹ tó rò pó jí kó, gbàgbé ìrandíran ìyáláyà rẹ tó fìyà jẹ wọ́n kàn kó ń bẹ̀ rò future ọmọ ẹ. Bọ́lá Tinubu ti lọ́jọ́ wájú, àwọn ọmọ ẹ ti lọ́jọ́ wájú, àwọn èèyàn tó súnmọ́ ti lọ́jọ́ wájú already. Tí ẹni ó dù bọ́ bá wù ọ́ kó ní wọ́n ti gbowó fún ni àgúnlá. I owe you no explanation. Rárá o, ayé ìgbà kan là máa ń ṣe pé ní bá ṣe báyìí jẹ́ǹgbà ẹni ìfà ọ̀tọ̀ sí ní pé lára mù nbí ọ̀kánjú ẹni bá so sí láti ká. Bó bá jẹ́ pé lóòótọ́ wọn fún mi lówó o, ṣùgbọ́n mi àkàndá ọ̀rọ̀ Awíkonko ń ṣe nítorí owó, mò ń ṣe nítorí ọ̀la, mò ń ṣe nítorí pé bó bá kán ojú ọ̀kàn mú, bó bá kán mú yọ̀ọ̀kàn sẹ́nu. Ọmọ ìyá wa dùn lọ́lé ìkànnà, ó dùn pèsè àkíyèsí pé àákò wa lélẹ̀, ìwọ náà ló ní àwa lọ́kàn o, kí ló ó ṣe fún wa? Jẹ́ káàtì kó wọlé, kó o wá lórí láyà, kó o forí ìyá rẹ̀ síwájú, fi ti bàbá ẹ̀ kàn kó o lọ́ọ́ bá pé kó wá ṣe nǹkan fúnra Yorùbá tàbí òbí díọ̀tì ó tiẹ̀ ti rójú olóró sí. Ó wàá rántí gbà náà pé àwọn kan dẹ̀ ń pariwo pọ́ mẹ́ni òṣèdí bẹ̀bẹ̀ rẹ o, àbá sì mọ̀ ká support wọ́n gbà náà. Ẹ̀pọ̀ wà ní bóró fún ọmọ. So òṣèlú eléyìí tí ń bẹ́ ń ta ẹ̀, òṣèlú ẹlẹ́yàmẹ̀yà ni o. Haúsá Fúlàní ò ṣetán láti gbé e lẹ̀. Àwa láfi tìpátìkúùkù gbà lọ wọn. Báwọn ọba máa gbà káwọ́ dẹ̀ mọ́ mu wá. Wọn láwọn fẹ́ sọ̀rọ̀ àwọn dolórí burúkú láì kìí ṣàwa ni. Káwa náà jẹ́ kó yé wọn pé àyíṣẹ́gun àyíṣòpònú. Kò sí nǹkan méjì tá a fi lè sọ bẹ́ẹ̀. Ìbò wa ni o, ìka yìí ni o, tádàníwáyé jogún fún wa ńlá tẹ̀ tó lóṣèlú fi wọlé, ńlá tẹ̀ tó lóṣèlú fi jáde, ká tẹ̀ lọ́pọ̀ yanturu fọmọ ìyá wa. Káwa kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fàbọ̀ bá díẹ̀.
Election is about numbers, nothing but numbers. By mistake, tán bá ti fẹ́ yọkan jù á lọ, ọbọ ó tún dọjọ́ mi ọjọ́ rí. And let me tell you categorically, anybody tó bá débẹ̀ yóò fẹ́ lọ́dún 8. Mọ́ wàá gbàgbé pé ẹnikẹ́ni tí agbára bá ń bẹ lọ́wọ́ ẹ̀, tí idà àṣẹ bá ń bẹ lọ́wọ́ ẹ̀, ó lè fi gé anything. Ó better ká jẹ́ ọbọ̀ sọ́wọ́ ọmọ wa kó wá fi gé wa ńgbà tó bá dé, ká tó wá kí oríkì lè bá bẹ́ẹ̀ fún. Ẹni tí ìyá ẹ̀ jẹ́ lówó, wọ́n ní àmọ́ wọ́n tí màmí jẹ tọ́jẹ́ màmí lówó lọ, yóò pàdé ẹni tí bàbá ẹ̀ jẹ́ lówó. So àkàndọ̀rọ̀ Awíkonko, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa sọ nípa Mama Daura tá a ti dictate pò ní kàbá. We see many things, we have many things to say about him. So mò ń bẹ̀ fún mi ìṣẹ́jú 2 ẹ̀jọ̀, ìṣẹ́jú 2 ni o. Gbogbo ìwọ tó ti lé lé lé.